Ó ní Ó ní Aláàfin òun ló gba àwọn nígbà táwọn bàbá àwọn dé láti Mali, àwọn ló gba àwọn láàyè káwọn tẹ̀dó nígbà kódà wọ́n tún wá kọlà fún àwọn.
Mo máa play.
Ṣẹwárí, ẹ mọ time tó ń sọ yẹn, time tá a máa sọ bóyá bíi 400 years ago máa lọ là ń sọ.
Kì í ṣe 400 years ago. Tó bá jẹ́ 400 years ago ni, kò ní dákọ̀ Aláàfin.
Ṣé ti rí pé
No.
Ó ti sọ fún ayé.
Aláàfin eléyìí kọ́, àwọn Aláàfin gbọ́ wo.
Bọ́jálà Bọ́jálà fi ti bàbá rẹ̀ gangan, tó bá jálàfin bàbá rẹ̀ gan, tó jẹ́ bàbá Aláàfin tó wọ́n
Ṣé ti rí pé kì í ṣe gbogbo
Ṣé ẹ̀yin ò mọ Aláàfin mélòó ló ti wà ní? Aláàfin lè kọ́ là ń sọ, Aláàfin lè kọ́ là ń sọ. Ẹ̀ mọ Aláàfin tó ti jẹ ni?
Ẹ gbọ́.
Ṣé Aláàfin lè là ń sọ?
Ẹ máa gbọ́, Aláàfin.
Ìdílé ṣe ń jẹ ni.
Kò ń ṣaláàfin gbogbo.
Ilé kọ́ là ń sọ.
Ọba Aládìgbòlú wà, ọba Aládìgbò, ẹ gbọ́ tí mo wí.
Ní Aláàfin náà.
Aláàfin family tí wọ́n tọ̀
Ọba Ọládùgbòlù 18 century nìyẹn.
Kò yóò ṣe o.
Ẹni sùn 18 century nìyẹn.
Ní gbogbo wọn ló jẹ́ Aláàfin, kékeré Aláàfin ni gbogbo wọn jẹ́ ni.
Aláàfin ló ń jẹ́ náà. Wọ́n jọba ọba kọ́ wọn kàn lọ́ba, ẹ má máa parọ́ tọ́ra yín.
Orúkọ
Wọ́n kọ́ lọ́ba, Aláàfin ló ń jẹ́.
Àní kò ṣaláàfin ni gbogbo wọn máa ń jẹ́.
Aláàfin.
Kí ni wọ́n jẹ́?
Ọba Aládìgbòlú wà, ọba gbà.
Ọba Aládùgbòlù.
Ọba Aládìgbòlú wà.
Náà ni.
Ọba Gbádégẹṣin wà.
No, wọ́n Aláàfin.
Aláàfin Gbádégẹṣin náà ni.
Tó ti yé, Aláàfin ni wọ́n pè wọ́n.
Aláàfin Gbádégẹṣin náà ni Aláàfin
Tó ti yé, Aláàfin ló ń jẹ́ ní gbogbo wọn ń jẹ́ Aláàfin. Aláàfin ló ń jẹ́.
General orúkọ wọn nìyẹn.
Kò ń ṣe orúkọ wọn nìyẹn, standard name wọn nìyẹn, Aláàfin. Ṣé kí ni wà ní ojú títì ni àbí báwo?
Mute, mute, Kasali, mute, ariwo ti pọ̀ jù. Kasali, mute ara ẹ.
Mo ti mú tiẹ̀. Ṣé bus driver nìyí ni?
Ó yá.
So nǹkan tá à ń sọ ni pé ẹ̀wù yìí náà, ẹ̀wòrú Ìmáàmù Ọ̀fà yẹ, kò sẹ́yìn tó mọ Ìmáàmù Ọ̀fà. Nígbà tí àwọn bàbá ẹ̀ kú, èyí tó jẹ Ìmáàmù Ọ̀fà ń sìn, tó jẹ Ìmáàmù Ọ̀fà ń sìn is a very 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 popular àfà. Àfà báwo, ìmáàmù tó wó gidi dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Ẹ wo àwọn ọmọ kóòtù òjìrè tí màá ti kó sábẹ́. Ọmọ Málì dẹ̀ ni, ọmọ Málì. Ẹ jọ, ṣé irú ìmáàmù yẹ, ṣe rò pé ìdùnnú ẹ̀ ni kí a bọ́ lóko ẹrú? Kò lè possible.
Láíláí. Àbí bá ṣe ń pariwo Fúlàní must go.
Kò lè gbàdúrà ẹ̀ láyéláyé.
Àbí Fúlàní must go tá à ń sọ, èyí náà wò, Fúlàní must go tó lè gbà.
Kò lè ṣe láyé.
Torí fúlù gbogbo wọn lọ́tẹ̀yìn gbèrú wá nínú Yorùbá Nation.
Àbí ṣé akéwàgbà góòlù ló fẹ́ bá yí, akéwàgbà góòlù ló fẹ́ bá yí tẹ́wọ́ sí láyéláyé? Akéwàgbà góòlù òun náà máa
Bàbá, ṣe rántí pé Akéwùgbà Gold náà darapọ̀ mọ́ wa nígbà kan tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ìlú ń pariwo Yorùbá Nation wá gbà yẹn? Ṣe rántí?
Mo gbọ́.
Tí yóò máa lọ sílé olóyè wẹ́rẹ́wẹ́rẹ́, tí yóò máa lọ sílé olóyè, tí yóò lọ máa jàmàlà, tí yóò lọ máa tọ́ka lárílé tí yóò lọ máa jàmàlà ńbẹ̀.
Nígbà tá a ti sọ tó máa lọ jàmàlà ńbẹ̀. Ẹ mọ̀ pé Yorùbá Nation òun fẹ́ tiẹ̀.
Àyè Yorùbá ni bẹ́ẹ̀ ni, but wọ́n pariwo Fúlàní must go, ṣe mọ̀ pé dúró lè dùn Fúlàní ni.
Láyéláyé, inú ò lè dùn.
Gbogbo wọn dẹ̀ ṣojú ayé ńgbà náà. Ṣẹ̀dẹ̀ wọ́n rántí pé ìran rẹ̀ bàbá DJ, ṣẹ̀dẹ̀ rántí pé ìran rẹ̀ ṣe mọ̀ pé family ẹ̀ ló gbé ọmọ ẹ̀, ló gbé ìbejì ẹ̀?
Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo
Ṣe rántí ìgbà tán jí ìbejì ẹ̀ pé ṣe mọ̀ pé Fúlàní náà ni àwọn ọmọ tó jí gbé?
Of course, ah, tá fi ràn án lọ́wọ́. Ẹ wo máa yìí náà, ẹ wo ní kìjìbá náà, same thing, same thing. Òun náà ń sọmọ Oòduà.
Ṣé ó náà ti sọ ni?
Family ẹ̀ rí wa.
Ẹ ok, oníkìjìbá ti sọ tipẹ́.
Ẹ̀wọ̀n náà sọ tiẹ̀. Àwọn family tiẹ̀ náà rí wa. Ẹ wá wo àwọn àfáà yìí, wọ́n ṣe ti kó àwọn ọmọ Oòduà nípa, ẹ wo bó ṣe kó amọ́ra. Ẹ o wàhálà wà o. Kó ẹ wo.
Mi ìmọ̀ bá ṣe fẹ́ mi ìmọ̀ ìjà ta fẹ́ jà, mi ìmọ̀ bá ṣe fẹ́ ṣe. Ó lé solution tí mo mọ̀ ní pé tá a bá ti ń padà wá lọ́mọ Odùduwà.
Bẹ́ẹ̀ ni, ó ní solution yẹn.
wọn ò ní fẹ́ gbọ́
Ọmọ Odùduwà ni o.
Wọn ò ní fẹ́ padà wọn lọ́mọ Odùduwà, máa ní rárá.
Ṣùgbọ́n àwọn èèyàn kún gbọ́, everybody ń gbọ́ náà.
Wọ́n máa Ló jẹ́ kí wọ́n bínú nísìn, ló jẹ́ kí wọ́n bínú pé ọmọ Yorùbá ni wọ́n mọ, àwọn ò fẹ́ accept.
Ẹ wóoru.
Àwọn dìdìrì kan tó dẹ̀ tí wá, bàbá mi, àwọn dìdìrì kan tó dẹ̀ tí wá jọ ọmọ ọkọ tó wá jọ ọmọ ọkọ Odùduwà, ṣe mọ̀ pé wọ́n torí pé àwọn náà wọn ò ní làákàyè, bọ́tọ́ ọmọ ọkọ ni wọ́n ò, ṣùgbọ́n wọn ò ní làákàyè, báàbù làákàyè, àwọn náà tó máa sọ pé ọmọ Yorùbá làwọn, àpọ̀ ọmọ ọkọ làwọn, bọ̀tà tó máa pẹ́ra wọn lọ́mọ Yorùbá, ṣe mọ̀ ṣá.
Àbí bí tẹ́lẹ̀.
So àwọn Fúlàní sì tún ní, Fúlàní sì tún ní, Fúlàní sì tún ní, Fúlàní máa pẹ́ra ẹ̀ ní ọmọ Yorùbá, wọn ò ní fẹ́ pẹ́ra wọn lọ́mọ Odùduwà. So àwọn méjì wọn á fọwọ́sowọ́pọ̀ mọ́ra wọn. Wọn máa sọ wípé àwọn tó ń sọ pé ọmọ Odùduwà ni wọ́n, wọn ọ̀pọ̀. Àwọn tó ń sọ pé ọmọ Yorùbá làwọn, wọn pọ̀ jù ọmọ tó ń pariwo ọmọ Odùduwà lọ́wọ́n tó fẹ́ ṣe é sí nìyẹn. Ẹ jẹ́ wá sọ fún yín, gbogbo yín tẹ́ bá ṣe pọ̀ tó, ọmọ Fúlàní la máa kó gbogbo yín pápátá. Yes.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tó bá jọ́ Odùduwà tó bá lọlẹ̀ mọ́ wọn, Láti dìtẹ̀ mọ́ ọmọ ìran rẹ tó lọ pọ́ ọmọ Odùduwà ní ẹ́, tó lọ lẹ̀ mọ́ àwọn Fúlàní, tó lọ lẹ̀ mọ́ Fúlàní, tó lọ lẹ̀ mọ́ wọn láti dìtẹ̀ mọ́, láti gbógun tì wá.
Ọmọ àjẹ́.
Ètò yẹ kó join ọmọ ìran rẹ Odùduwà ẹ́, tó lọ join wọn torí tó fẹ́ jẹ, àbí torí tó fẹ́ fún, àbí torí kíní kankan, àbí torí ọ̀rẹ́. Àwọn tó nílé ayé máa bí ẹ léèrè ní sọ̀jú bẹ́ẹ̀. Bàbá mi, à ń gbọ́ yín sà.
So bí ọ̀rọ̀ yẹn ṣe lọ nìyẹn ni pé àwọn ọmọ kóòtù òjíire, ẹ̀jára yìí.
Tap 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 tap.
Ẹ̀jára yìí, àwọn ọ̀dàlẹ̀ ti pọ̀ láàrin wa.
Gan.
Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ queen tó play kíní ẹ̀, nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ ìmáàmù Ọ̀fà ẹ̀, mọ̀ pé ah, àwọn bàbá ẹ̀kẹ́ láti Málékẹ̀. Tẹ́ bá dẹ̀ wò ó kúlẹ̀kúlẹ̀ náà, ẹ rí pé àwọn ọmọ Ọ̀yọ́ yìí náà, àbọ̀dè àkọ́kọ́ tó ṣẹlẹ̀ sí wa nílẹ̀ kóòtù òjire, ara Ọ̀yọ́ ilé ló ti gbà wá.
Gbogbo wọn tẹríba fún gbogbo wọn láti
Ẹ dẹ̀ rí pé tá bá lọ wò ó, àwọn Mali tá à ń sọ yìí, àwọn Mali tá à ń sọ yìí, ẹ̀sìn mọ̀lẹ́ àwọn bíbí tá à ń sọ yìí, àwọn lọ́dẹ̀ kó ẹ̀sìn Islam. Àwọn Fúlàní, gbogbo wọn, Ìbàrùbá, nǹkan tó ń jẹ́ nìyẹn. Àwọn náà lọ kó ẹ̀sìn yẹn wá sílẹ̀ kóòtù òjìrì lẹ́nu. Ẹ mọ̀ pé Islam ti wá, wọ́n ti wá kó wa lẹ́rú tipẹ́, way before kóyìnbó tó wá ní gbogbo North Africa ń bẹ̀ yẹn. Àwọn Islam wọ́n ti wá, tó dẹ̀ jẹ́ pé wọ́n wá lo dúdú, àwọn dúdú kan tó rí kọ́ńkà, bí àwọn bíi Fúlàní, bí àwọn Malians yẹn, Senegalese, gbogbo yẹn, wọ́n wá lò wọ́n, wọ́n lò wọ́n láti fi ṣe bíi jihad. Wọ́n wá ń jí àwọn èèyàn gbé. Tó bá ti wá jí àwọn èèyàn gbé, wọ́n máa ní profit, wọ́n á máa tà wọ́n fáwọn Arab. Òkìkí yìí ló kàn káàkiri táwọn Portuguese fi gbọ́. Nígbà táwọn Portuguese wá wá sí Africa, tó wá gbọ́ pé ah, ikọ̀ kan ṣẹlẹ̀ báyìí, àwọn Portuguese ló wá tan ìròyìn yẹn nígbà tó padà lọ sí Rome pé ah, owó kan máa ń bẹ níbì kan tó ń pè ní Áfíríkà, ẹ jẹ́ ká máa lọ síbẹ̀, káwa náà lọ ṣòwò yìí. Nǹkan tó bá nǹkan, òyìnbó ò mọ̀ ń pa Áfíríkà tẹ́lẹ̀ o. Òyìnbó ò mọ̀ ń pa pé òwò ẹrú wà ní Áfíríkà. They don't know anything. Through Arab slavery, ẹ lọ ka history, through Arab slavery ló fi mọ̀ ní pé nǹkan kan ń ṣẹlẹ̀ tó ń jẹ́ pé wọ́n ta àwọn èèyàn lẹ́rú ní Áfíríkà. Òyìnbó ò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ̀ tẹ́lẹ̀ o. Àwọn Europe ni mo mean, wọ́n ò mọ̀, but àwọn Arab lọ jẹ́ kó mọ̀ ní pé nǹkan kan ń ṣẹlẹ̀ tó jẹ́ bẹ́ẹ̀. Nígbà táwọn Portuguese mọ̀, làwọn Spanish náà mọ̀. Nígbà tí àwọn Spanish ti mọ̀, everybody ti mọ̀ nìyẹn. But ti wá sí Africa nìyẹn. But fortunately, unfortunately fún àwa nílẹ̀ kóòtù òjire, torí pé olórí burúkú àwọn Ọ̀yọ́, wọ́n ti lọ darapọ̀ mọ́ àwọn Mali already. Wọ́n ti ń jí àwọn èèyàn gbé, wọ́n tà wọ́n fún Muslim, wọ́n tà wọ́n fún Muslim. So nígbà táwọn British tiẹ̀ máa kọ́kọ́ dé, side ọ̀dọ̀ títí wa lọ́dé sí. Ṣó ti yé? Side ọ̀dọ̀ títí wa, Aláàfin, ah, wọ́n ti mọ òwò yìí, Aláàfin Ọba Lòkun títí dé orí Ọládìgbòlù ló ti stop òwò ẹrú. 300 years ní Ọ̀yọ́ fi kó wa ní ẹrú. 300 years, can you imagine? 300 years. Ṣé wàá jẹ́ kí Ọ̀yọ́ máa ṣe nǹkan tó ń ṣe lénìí? Ṣé nǹkan gidi ni? Ẹ wá pera yín ní empire, empire tó ń kó ìran ẹ̀. Ẹ ti rí pé àwọn ọmọ àlè tó wà láàárín wọn lọ jẹ́ kí kinní yẹn kó tó wá possible, because tó bá yẹ pé tàbá òun pé tó bá yẹ pé Ọ̀rànmíyàn tó padà lọ sílé Ifẹ̀, Àjàká, nígbà tá Àjàká máa jọba, nígbà tó Ọ̀rànmíyàn lọ.
Of the exclusive tickets and meet me at the show in your city. Peace.
Hey people, what's up? My name is Ronis and
Hi, lovely. Look at this.
Nígbà Ṣàngó Aláàfin gan, wọ́n ẹ̀ tí bẹ̀rẹ̀ owó ẹrú gan gbà yẹn. Orí ọba Lòkun ló ti bẹ̀rẹ̀. Aláàfin ọba Lòkun lòwò ẹrú yẹn ti bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap o.
Nígbà táwọn Bàrùbá dẹ̀ tó wá ràn wọ́n lọ́wọ́ later ni.
Please o.
Ẹ wá wò, 300 years ní Ọ̀yọ́ fi kó wa ní ẹrú. 300 years ló ń jí ọmọ ìyá wọn, kó jẹ́ pé owó ẹrú bíi ké wọ́n ń jí àwọn èèyàn gbé. Táwọn èèyàn bá lọ sódò lóru, wọ́n máa jí wọn gbé tó bá lọ. 300 years ní Ọ̀yọ́ fi kó wa lẹ́rú. It's so sad. Ó jẹ́ kó Ọ̀yọ́ wà apologetic ní fún nǹkan tó ṣe, because you don't call that empire. O ò lè kó ọmọ ìyá ẹ, ọmọ bàbá ẹ lẹ́rú. Ó jẹ́ pé empire.
Bàbá tẹ wọlé, ẹ ti wà lọ́dọ̀, ṣé yẹ kó rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Send request lọ́dọ̀ ẹ ti wà lọ́dọ̀ mi.
Ẹ wá sọ pé Ọ̀yọ́ ẹ ń jagun. Ṣé Ọ̀rànmíyàn, nígbà tó Ọ̀rànmíyàn tó ń rọ tí kiri ẹ rọ ẹ, kí ló pé orúkọ nígbà yẹn, ẹ kí lórúkọ ẹ tó rọ ẹ Ọ̀rànmíyàn síta, Ṣé ó rán Ọ̀rànmíyàn kọ́rànmíyàn lọ́kọ́yàn lẹ́rú ni? No. Jagunjagun Ilé Ifẹ̀ ní Ọ̀rànmíyàn. Nǹkan tó ń rán lọ ṣe nìyẹn. Ọ̀rànmíyàn gan ò kóyàn lẹ́rú. Ọ̀rànmíyàn gan ò mọ̀ nǹkan tó ń jẹ́ Yorùbá. Ọ̀rànmíyàn gan ti padà lọ sílé Ifẹ̀, òun ti lọ́jọ́ bá tiẹ̀ bọ̀. Nígbà táwọn wèrè tó kù tẹ́tí lọ darapọ̀ mọ́ Bàrùbá, tẹ́tí darapọ̀ mọ́ àwọn wèrè àwọn Málì, nígbà tẹ́tí lọ darapọ̀ mọ́ wọn, wọ́n kọ́ yín ní òwò ẹrú ṣíṣe. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá kó ọmọ ìyá yín, ẹ kó wọn lẹ́rú fún 300 years. Ẹ wá ń pẹ́ra yín l'empire. Shame on you. Ṣé empire nìyẹn? Tẹ́bá tẹ and the funny thing pé wọ́n wá sọ side story ni pé ẹ kó wa lẹ́rú. Alumoruf ó ń sọ̀rọ̀ kan lọ́jọ́ kan ní àwọn Ọ̀yọ́ àwọn máa ń kọlà ni. Tálùmọ̀rúfù máa bá mọ ìdí táwọn ṣe ń kọlà, tó ṣe kọlà fún Ọ̀yọ́, níbi tí àwọn Aláàfin ta ẹrú dé, níbi tó ta àwọn tó ta àwa, tó ta ìran wọn dé, ó tún jí ọmọ àbúrò ẹ̀, ó di gbé, wọ́n tún ta ọmọ ẹ̀gbọ́n. Nígbà yẹn ni wọ́n wá pinnu pé, ah, ẹ jẹ́ a máa kọ ìlà tó jẹ́ pé ó yàtọ̀ sí ìlà táwọn yòókù ń kọ. Ẹ rí pé ìlà Ọ̀yọ́ yàtọ̀ o sí àwọn ìlà míì táwọn máa ń kọ o. Ìlà yẹn ló fi ṣe distinction. Tó bá tún wá ní pé, ah, ọmọ Ọ̀yọ́ lélẹ̀, wọ̀ ní jẹ́ ẹgbẹ́. Ìlà yẹn ni wọ́n fi differentiate wa tó wá ń jẹ́ àwọn èèyàn míì gbé. Ẹ wá wò lé ní ìtàn kítàn yẹn lẹ́wà ní pé àwọn ọmọ yẹn wọ́n ń ṣe lé ní. Shame on you o, shame on you. A ti rí ibi tí ọ̀tá wá wà o. Àwọn Ọ̀yọ́ èyí lọ̀tá. Ó dà pé Yorùbá space akíyí o. Ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Akíyí o. Ẹ lọ change orúkọ yìí sí Oòduà Space TV. Ẹ ṣáà lọ change ẹ, ọ̀rọ̀ ẹ̀ ní kọ́. Oòduà Space TV, orúkọ gidi nìyẹn o, orúkọ tó máa ń ròyàn ni o. Ẹ̀hẹ́n, tó bá yé yí ẹ̀hẹ́n, ó jẹ́ kẹ́ change ẹ̀. Èmi ò rí ìyá yìí o, mo ò rí rí o. Ó gbé Jésù kẹ̀ sáàfin. Ah, ẹ mọ̀ pé ìyàwó ẹ̀ ìyá Jésù ló pè é ní Canada, ìyá Jésù ló ń ṣe ní Canada. Brother mi, ṣe rí ọjọ́ tá a bá ti rí ibi níbí ń wọlé. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń dààmú wa náà ni pé ìtàn tí gbogbo wa gbójúmọ́ láti ilẹ̀, kọ́lọ́run ṣàánú fún wa ni.
Adé la máa ṣàánú fúnra wa. Ìtàn Islam àti Kristẹni òun ló wà ní ọpọlọ gbogbo wa. Ṣe rí àwa gan, èmi gan tí mo ń sọ̀rọ̀ lénìí, orí ìkànnì láti kọ́ gbogbo ẹ̀, láti wá kọ́ gbogbo ẹ̀ orí ìkànnì ìgbà tá à ń ṣe gbogbo ìrìn àjò wa, èyí tó lọ tẹfá láàrin wa lọ tẹfá láṣẹ lọ ń padà sílé ní pé, ah ah, báwo la ṣe ní mọ̀ tán bàbá ńlá tèmi? Báwo ló jẹ́ pé ìtàn Jésù ni mò ń mọ̀? Ìtàn kínní, ìtàn wo ló jẹ́ gangan ló jẹ́ kí n mọ̀? Ṣó ti yé? Because kò make sense now. Ìlú òyìnbó kó tó gbàgbé ìlú wọn, ó máa ṣe test ìlú wọn now. Tó o bá ṣe test wọn, ò ní gba passport tí wọ́n ní fún ẹ. Ó ṣe wáyé pé àwa èèyàn míì báyìí, ìtàn Jésù báyìí ó mọ̀ tó jẹ́ pé, ah, Nebuchadnezzar, ìgbà wo kan, Jeremiah, David, bọ́tẹ́ bá sọ ti ilẹ̀ tí kòtò òjìrè fún wa, á ní iye wà important, á ní nǹkan burúkú ni. Ẹ wá wò, ìtìjú ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹ. Tó bá dẹ̀ ta bàbá àwọn bàbá ńlẹ̀ ẹ̀ lọ́pọ̀, àwọn àjòjì náà, àwọn ará àta gan, wọ́n kàn máa wò wá ní pé ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ wò wọ́n. Nǹkan tó lè mú òyìnbó tí ò lè dédé jí láàárọ̀ ọjọ́ kan kó dẹ̀ pé ọmọ ẹ̀ ní Adéwálé, Oyèwọlé àbí Adérẹ̀mí àbí àwọn orúkọ wa tó dẹ̀ lè dédé Arab lè jí lè ní kó dẹ̀ pọ̀ ọmọ ẹ̀ ní Ọ̀ṣunfúnkẹ́ àbí Yẹmí. Ó ṣe wá jẹ́ pé àwa ọmọ kóòtù òjíire, àwa jí lọ́jọ́ kan, àpọ̀mọ́ra wa ní Zakaraya, Mary, Abraham, á pè ní Ismaili, á pè ẹ̀wọ̀n kíní yẹn, òwò ẹrú náà ni kíní yẹn ò easy, òwò ẹrú. But tẹ bá ń sọ fún àwọn èèyàn bọ ibi tó ti dà àwọn èèyàn lórí rà, orúkọ tó ń pè é ọ̀tọ̀ọ̀tọ̀ ní Allah náà ní Ọlọ́run ẹ̀, God náà ni. Ibi tí wọ́n ti kó apápá mọ́ra nìyẹn. Tẹ bá wá béèrè lọ́wọ́ mùsùlùmí báyìí ni pé, tẹ bá béèrè lọ́wọ́ mùsùlùmí báyìí pé ṣé Allah ni Jehovah inú Bible, wà ní irọ́ ni. Ah, báwo ló ṣe jẹ́ irọ́? Báwo lálẹ́ ò ṣe Jehovah? Ṣé Jehovah lọ́lọ́run? Tẹ bá pe Christian, á ní Jehovah lọ́lọ́run. Ṣé Allah ni Ọlọ́run? Mùsùlùmí á ní Allah náà lọ́lọ́run. Ah, Jehovah àti Allah ńkọ́? Ṣé kọ̀ọ̀kan náà ni wọ́n wá ní wọ́n ṣe kọ̀ọ̀kan náà? Ṣe ni pé orí àwọn méjèèjì ti gbálẹ̀? Ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ ni pé àwọn méjèèjì mọ ìtumọ̀. Tẹ bá tẹ̀ sórí Google sí ni pé who is Jehovah, láyéláyé kò á sọ pé Jehovah, ó máa ní God of Israel. Israel ló ti ń sìn láyé àtijọ́, èrè deity tó ń sìn ní Israel ni. Allah náà tó bá tẹ̀, Allah náà deity tí wọ́n ń sìn ní pre-Islamic ni. Ó jẹ́ wá jẹ́ pé nǹkan tó ti ń ṣe.
Tuck Shop is amazing, it's affordable, it's beautiful. What I like about it is that
Jẹgbẹ ní ìsùn tó ń sùn lè tó jòjí tó bá pẹfọ̀n tó bá ní kán láwò kán tó débẹ̀.
Fún wọn, tẹ́ bá rí nǹkan kan tẹ́ lè fi finish wọn, mo ò ní fẹ́ porúkọ ẹ̀ bíbá ẹ̀. Wọ́n máa bóyá àdó olóró ló máa ń pè ní o.
Ṣẹ̀rí kíní yẹn gangan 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 ló fẹ́ gbà lọ́wọ́ wa.
Wọn ò lè rí gbà.
Tó ti yé yín, nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Ọlọ́run ló ní gbogbo wa ti padà, àwa tá ti padà sílé, ká máa dúpẹ́ tá à ń jí àwọn òrìṣà yìí padà, tá à ń jí irúnmọlẹ̀ padà, kó wá gbé ìjà wa. Òun ló ń ṣẹlẹ̀. Wọ́n fẹ́ parun pátápátá. Tó bá ti wá gba agbára ẹ̀ tọ́lọ́wọ́ wa, wá kó òun jà wá. Wọ́n ti mọ̀ ní pé nǹkan táwọn lè fi kán kà wá nìyẹn. Wọ́n wá adébọ̀rẹ́ kí ní kọ̀ọ̀kan ṣẹlẹ̀, ojú wa tì wọ́n sí ẹ̀wọ̀n náà. Torí la dẹ̀ ń sọ fún àwọn ọmọ àlè kan, tá a dẹ̀ ń sọ fún wọn ní pé irú àwọn nǹkan báyìí, it doesn't make any sense.
No.
O ò lè fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀ náà.
Ìwọ.
Chinese Hinduism ló ń ṣe, a mọ̀ wọ́n sí Hinduism, a mọ̀ Japanese fún Shintoism, Europe a mọ̀ wọ́n sí ọ̀rọ̀ God títí wọn tó ń ṣe Christianity.
Ẹ̀yin ò Sorry brother mi.
Europe ló ní.
Mo sọ̀rọ̀ láti block yín.
Africa Àwa ń ṣe ìṣẹ̀ṣe oníṣẹ̀ṣe. Sójú òtí wa ni.
Ẹ̀yin ò mọ ẹ mọ iye percentage ọmọ Naija àti Ghanaian ní Africa tó wà ní China sí. Ẹ lọ ṣe research yín náà.
Òṣì náà la máa lọ ṣe bẹ́ẹ̀. A tún lè máa lọ preach lórúkọ Jésù fún ọ̀kan China.
Well, only few of them.
Ibi tó rí wo ti pé nìyẹn.
But Chinese ò ní gbà á because Hinduism ló ń ṣe, àwọn ò believe lórí owó kinní yẹn.
Ṣẹ́rí Wọ́n believe ẹ àwọn dẹ̀ tó bá ti fi ẹ̀sìn ẹ disturb wọn, ẹ ó lè ṣe kinní.
Tó bá ti tó bá ti disturb wọn, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀, wọ́n dá ẹ padà síbi tó ti wá ni.
Ẹ ìwọ Makanaki, oní Ilé Ifẹ̀ is full of life, máa bọ̀ lókè. Ó ti fi wọ́n pọ̀ mọ́ àlè ní ẹ. Ó kó ọmọ Fúlàní nẹ́nu anyway, so ẹni tó ń pa ẹ̀yẹ orí ẹ̀ burú.
Ṣé Makanaki
Máa bọ̀ lókè.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ pàtì jàre, ìnànà títì nìyẹn, ẹ máa sọ̀rọ̀ yín lọ jàre.
Ẹ má jà Ẹ fa àwọn yẹn lẹ̀, public nuisance làwọn yẹn.
So So ṣẹ́rí it's so funny ni pé ọjọ́ ta mọ̀ nípa àṣírí wọn tún ní pé Odùduwà yẹn òun ló ń bá àwọn lẹ́rù. They try so long to destroy that name pé so a máa hate yẹ, a máa kórìíra orúkọ yẹn. Orúkọ ìṣẹ́gun ni wọ́n fẹ́ jẹ́ ká kórìíra orúkọ yẹn. Ah, Mẹ́kà ló ti wá, ó gbogbo òrìṣà Mẹ́kà ló kó wá. Ok, bàbá ẹ̀ ní Lámúrúdú ìgbà wo ó yá? Ok, ẹ̀jọ̀ nítorí Ọlọ́run, bàbá ẹ̀ ní Lámúrúdú, níbo wá ní agboolé wọn ní Saudi? Ṣé bá àṣà agboolé wọn ẹ yọ àbí ẹ bá tẹ̀ lódùdú wa lọ wá láti Mẹ́kà, àṣàmù agboolé ẹ̀ àbí?
Ní Saudi.
Ṣé kò ní lágboolé ni? Àká nínú ìtàn rí ní pre-Islamic time nípa Odùduwà ó lágbolé bọ́ ẹ kàn fẹ́ mú lámbà lẹ̀ fún wa. Odùduwà ó wá láti Mẹ́kà, ó kó gbogbo òrìṣà Mẹ́kà wá, bàbá ẹ̀ ní Lámúrúdú, ó wá tẹ̀dó sí ilé.
Òrìṣà, so òrìṣà wà Mẹ́kà, kò ń ṣe àlà mọ́.
Kò yé mi. Ṣe àwọn people yìí, àṣírí yìí ti tú. Ifá náà dẹ̀ ti sọ pé èèyàn tó ń ṣe wá, ó súnmọ́ wa pẹ́kípẹ́kí bí iṣan ọrùn ni.
Ifá ti sọ.
Ẹ̀yin Ifẹ̀, ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ súnmọ́ pẹ́kípẹ́kí bí iṣan ọrùn lóòótọ́. Ẹ bá wa sùn, ẹ bá wa jẹ, ọ̀pọ̀lọpọ̀ yín wọ aṣọ wa. Ẹ wo Lájí Àbáàsì náà, same thing ni. Ẹ wo gbogbo àwọn tá ti kà kalẹ̀ yìí, wọ́n bá wa jẹ, wọ́n bá wa mu lójoojúmọ́, bọ̀wọ̀ ọ̀fẹ́ wa fúnre.
Ẹ̀yin ẹ wo ẹ wo Rájí Abbas ẹ sọ, ẹ jẹ́ kó ẹ wò dúró ẹ̀ látòkè délẹ̀, tó ní strength lẹ́sẹ̀, ẹsẹ̀ ní kẹ́ ẹ wò náà, ẹ má wò rí ẹ.
Wọ àwọn ọ̀tá wa dẹ̀ ní gbogbo.
Wọ́n ní báyìí lọ́ọ́ máa ń pòwe Yorùbá ẹ sọ́dọ̀ ti sọ, wọ́n ní kinní kan, òkè ní owó abẹ́rù. Ẹ wo ẹsẹ̀ Rájí Abbas, ẹsẹ̀ ò múlẹ̀ dáadáa, ẹnu ló ní bí àjàkàrà.
Ẹsẹ̀ ẹsẹ̀ ẹsẹ̀
Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́. Wọ́n ní amúkùn
Ẹ̀hẹ́n,
òkè là ń wò, ẹ wò sàlẹ̀.
ẹrù ẹ wọ́, ó lókè lẹ̀ ń wò, ẹ wò sàlẹ̀.
Ẹ wo ẹsẹ̀ tó bá tó bá jó kò wà healthy now.
Ṣe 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 Lájí Abbas tẹ́sẹ̀ gbẹ yẹn, ẹlẹ́sẹ̀ gbígbẹ, ẹsẹ̀ gbẹ náà, ẹlẹ́sẹ̀ gbígbẹ ni.
Rájí Abbas ò wà healthy. He's not a healthy man.
Àfi bí ọmọ tó ní kó aṣọ́kọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Mo ní ẹlẹ́sẹ̀ gbígbẹ sẹ̀.
Bí ọmọ tó ní kó aṣọ́kọ́.
Ẹ ṣeun.
Tí bá téèyàn bá mú ẹsẹ̀, téèyàn bá lọ, téèyàn rí ìfàsẹ̀ àfi gbòò nílẹ̀.
Kò ní mi lẹ́sẹ̀, ẹni tó bá ń jó ni ẹ̀yin ò rí ni.
Kò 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 dúró dáadáa.
Kò dúró dáadáa náà.
A máa wí a bá ṣe wí.
Ìyẹn mo lè sọ fún yín pé nǹkan téèyàn bá ń sọ kọ́ ni kẹ́ believe. Ẹ wo èèyàn physically, look at them and their actions, you will tell who they are.
Ó ń gbowó ni, ó ń gbowó.
Owó ni.
Iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe bóyá ìwà ẹ̀ Lájí.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe.
Ẹ̀rí tó rí ẹ̀ tóbi jàre ẹ̀ lọ ni. Yes, bó ṣe rí nìyẹn náà. Ẹni tó bá ẹni tó bá ti ń ṣe nǹkan bí wọn ò lè wà physically, tẹ bá wò wọn, wọn ò lè dá léèyàn.
Iṣẹ́ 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 owó ẹ̀ ló ń ṣe.
So ṣé èèyàn lè fẹ́ máa bá tò pọ̀? Ẹ kàn máa wò pé fucking nuisance, just get the fuck out of here, man. Just talk the rubbish you want to talk and fuck off. They're fucking idiots, all those people. Ẹ̀yin tẹ́ ń tàpá sí ìṣẹ̀dálẹ̀ yín, kò sí bẹ́ẹ̀ yẹn fẹ́ ṣàṣeyọrí.
Ṣé wọ́n tẹ̀ ṣáwọn lè mọ nǹkan tó ṣé wọ́n ẹ Islam ti kó wọn lórí lọ, wọ́n àwọn ò rò pé àwọn oníṣẹ̀dálẹ̀ Allah ní ìṣẹ̀dálẹ̀ wọn bó ṣe wà yẹn àti Muhammed.
Kẹfọwọ́ yẹn kan fi kọ́lé 20. Ẹ gbọ́ nǹkan tí ọmọ Saudi gangan sọ recently ni. Ẹ̀yin ẹ lọ gbọ́ nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ. He's a well educated, very learned guy. He knows everything that is going on, man. Come on. Ṣebí Trump wá bẹ̀, ẹ̀yin ò rí comment tó sọ fún Trump ni? Ó ní it's a fucking nuisance, we don't want him here in this country anymore. Yes, he said it. Ó sọ kòrókòrò, ṣèbá America ló ti study. He knows. He's a very learned guy. He knows now. Ẹ mọ̀ pé tó bá ti ń gbéyàn mugun for a long time, tó bá dijọ́ kan, ojú èèyàn á là. Ojú wa dẹ̀ ti là sí.
Àwọn kan lọ́ra àwọn kan lára wa o, ojú wọn ò fẹ́ là o.
Kí ló kàn yín pẹ̀lú wọn?
Nítorí àti pariwo lójoojúmọ́
Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó jù sínú ọ̀fìn ayé. Ẹ fi wọ́n lẹ̀, leave them.
Wọ́n pọ̀ o. Ojú wọn ò tiẹ̀ fẹ́ ojú wọn. Tẹ bá sọ̀rọ̀ Jésù báyìí, alẹ́ yọ kan tẹ bá sọ fún ní pé ẹ máa gbọ́ lédi, ẹ bá ní àwọn máa gbọ́ ohùn Ọlọ́run, ohùn ẹ̀mí mímọ́, lọ́ba sọ pé èdè wo ló ń sọ? Olódè púpọ̀ ló máa ń sọ. Èèyàn kan bá sọ German ní pé ṣó gbédè German, mo bá lé àwọn ògbédè tẹ̀sán.
Ṣẹ̀rí pórí ẹ̀ ti yí.
Èèyàn kan sọ Spanish, ó lóun ìgbédè tẹ̀sán yìí. Èèyàn kan tó wá sọ French, ó lóun ò gbọ́. Èdè wo ló wá bá yín sọ? Ṣé èdè Japan kálọ́bá yín wá ara Japan fi China wá? Ṣe rí àwọn obìnrin, ṣe rí Jésù dẹ̀ sọ síbẹ̀ ni pé kò sí anybody tó lè gbọ́ ohùn òun. Ó wà nù Bible náà, mo ti gbàgbé verse yẹn. Ó ní kò sí anybody tó lè gbọ́ ohùn òun. Ẹ dẹ̀ pé Jésù lọ́wọ́. Why tẹ wá ń purọ́ fúnra yín? I don't understand these people. But nǹkan tó kàn máa ń ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ wa lóòótọ́, nígbà tá à ń lọ mọ́ṣáláṣí, tá à ń ṣe kíní gbà yẹn, táwọn àáfàá bá ti bá wa sọ̀rọ̀, À ń lọ lé ká lọ síwèé wò, káwa náà ṣe ká ṣe àyẹ̀wò ẹ̀ dáadáa ní pé ṣé nǹkan tó sọ yàbí nǹkan bẹ́ẹ̀ yẹn a kò gbé sọ la máa ń sọ. Ah, pastor, the Bible say ó ti tó àti pàdé. But now that we are now questioning the Bible and the Quran, àṣírí wa wò pé, ah, ṣé kò ń ṣe Quran yìí náà la máa ń kà ń gbà yẹn ni? Kí ló dé tá a ṣe ní gbogbo verse yìí ń bẹ̀? Àwọn pásítọ̀ ò ní lọ́bẹ̀, àfọ́ ò ní lọ́bẹ̀ láyéláyé, wálé òun ẹ̀mí mímọ́ ni. Bẹ́ẹ̀ lẹ ah àtọ́ bá ti sọ fún òyìnbó pé ò lè understand the Tó bá lọ sọ fún òyìnbó pé ò understand thing of the spirit, wọ́n á ya gún ẹ ní abẹ́rẹ́ àwọn wèrè.
Mo brother mi, màá sọ instance kan fún yín. I come from a very prominent family.
Hospital dé.
Mo ní àwọn family kan. Tẹ́ tó bá ń sọ̀rọ̀ Jésù, ibi táwọn ogun tó fún wọn, wọ́n máa ń lọ ṣọ́ọ̀ṣì. Èmi náà bá wọn lọ ṣọ́ọ̀ṣì years yẹn kí n tó tẹ̀fá about couple of years ago. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ Jésù, inú wọn máa dùn. Tó bá ti dọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ báyìí, wọ́n máa wò ẹ́ pé "Ah, ó wèrè lélẹ́yìí", wọ́n máa sá fún ẹni bọ́dà ẹ̀ ń tanra yín. Nísìn ìkànnù wọn, ó wá pè mí lẹ́yìn pé, "Ah, wàhálà dé." Mo ní lóòótọ́, ah, kí ló ṣẹlẹ̀? Ọmọ Abẹ́òkúta dẹ̀ ni wọ́n dẹ̀ tán mọ́ previous governor Ìṣọba, mo ò fẹ́ máa dárúkọ. So mo wá sọ pé ok, no problem, ibi tí mo wà náà rè. Mo ní mo wá fún ọ lórúkọ èèyàn kan, mo ní ẹ lọ sí Abẹ́òkúta, ẹ lọ bá babaláwo kan, nǹkan tó ń ṣe yín yẹn, ẹ sọ fún kẹ ní ọ̀dọ̀ mi lẹ ti wá. Ọba débẹ̀, ìyẹn bá sọ fún wọn pé báyìí báyìí báyìí, pé ogun tó ń jà yín, pé ogun ìdílé gangan ló ń bá yín jà, ogun ìdílé. Ṣé mọ̀ pé ẹni tó bá mọni ló máa ń ṣe ni? Because wọ́n ní kíkú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Ẹni tó mọ ìgbà tó ń sùn, aṣọ tó ń wọ̀, bàtà tó ń wọ̀, oúnjẹ tó ń jẹ, òun ló máa fún information ẹ fún ará àta. Àwọn ló mọ in and out yẹ. Nígbà tó wá débẹ̀, yẹn bá sọ fún wọn pé ah,
Ah, power tap o, kí ló dé? Ẹ jẹ́ ká máa power tap o.
Báyìí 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 báyìí.
Ṣó ti rẹ̀ wá ni? Kò tí rẹ̀ mí o. Ó dùn mọ́ mi dáadáa ni o.
Ó dà pé TikTok yóò gbádùn ṣá, wọ́n ti tún change ẹ̀ sí love padà. Egungun ní tẹ́lẹ̀.
Ó máa ó máa gbádùn ara Chinese wọn, ẹ má wọrí, á gbádùn. So wọ́n bá sọ fún
Ẹ má sọ̀rọ̀ lọ.
Ó dẹ̀ pé igi ni tẹ́lẹ̀, wọ́n ti ṣe ń jẹ̀ sí love padà.
Ok.
Tap tap tap, à ń gbọ́ yín sà, yes sà.
So wọ́n bá sọ fún pé ogun ìdílé tó ń bá yín jà yìí o, ó ti ń bá yín jà tipẹ́ bọ̀, orí yín ẹlẹ́dàá yín ló ń kó yín yọ nínú gbogbo ewu ogun ayé tẹ̀ ń bá. Tá làwọn ṣẹ́yà ẹ babaláwo, ẹni tó bá ń ṣe èèyàn, wọn ò lè mọ̀, Ifá ò lè sọ fún wọn bọ̀ wọ́n lógun ìdílé. Wọ́n á ní kí ló ń pè lógun ìdílé? Mo ní "Ah, ogun ìdílé ẹ̀yin ọmọ tó ń pè lógun ìdílé, ẹni tó mọ ni ló ń ṣe ni. Àwọn tó súnmọ́ yín tipẹ́tipẹ́, tẹ́ ẹ̀ ń bá jẹ, tẹ́ ẹ̀ ń bá mu, tẹ́ ẹ̀ tó mọ̀gbà tẹ́ ẹ̀ ń sùn, àwọn ló ń pè lógun ìdílé." Ah, wọ́n ní lóòótọ́. Ah, ok. No, kí ni nǹkan táwọn máa ṣe? Wọ́n ní "Ah, ẹbọ lẹ máa rú o, ẹ dẹ̀ máa ṣètùtù, ètùtù yẹn ló máa ṣẹ́gun fún yín. Ṣé wá rí ilé ayé tá a wá yìí, béèyàn bá lógun ilé ayé tó wá yìí, kò ráyé wá. But kéèyàn tètè mọ ogun tó ń bá èèyàn jà, ó sàn ju pé kéèyàn fi ogun yẹn lẹ̀ di ọjọ́ ogbó lọ, kéèyàn máa rákòrò kó má wàá mọ ibi tó máa gbé gbà. Tíyàn bá dàgbà tógun ìdílé báyìí ń bàjà, ah, ìṣòro onítọ̀hún yẹn pọ̀. Tó o bá tètè mọ ogun ìdílé tó ń bá ẹ jà, wàá tètè ṣẹ́gun yẹn lásìkò ní kíákíá.
Ṣé ogun ìdílé Bible àbí Quran lẹ́ ń sọ? Torí ọlọ́nà Ifá, èmi ò àwọn ogun ìdílé yẹ, idea ogun ìdílé yẹ, Bible àti Quran ni.
No, no, mo Ogun ìdílé is general. Bible ni o, Quran ni o, but Ifá ló máa yànnàná ẹ̀ fún yàn.
Ẹni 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 Sẹ́rí ní tèmi, ní ọ̀nà ìṣẹ̀ṣe, ogun ìdílé ò dàbí ogun àwọn nǹkan.
Bẹ́ẹ̀ni.
Nígbà míì máa ń wà tẹ́ pé ó lè ní àwọn nǹkan míì ní ìdílé yìí tó yẹ pé ìwọ gangan ló tọ́ sí kíní yẹn máa wá ẹ rí, but ó ò ní kan bí ara tó bá yẹ pé ìgbà míì máa wà, nǹkan míì máa ṣẹlẹ̀ sí ẹ tó jẹ́ pé wàá padà lọ ṣe kíní yẹn, yóò ń ṣe ogun ìdílé. Ṣe rí irú èyí bíi tẹ bá sọ pé bóyá bíi ọ̀ràn Bible, bóyá bíi èèyàn kan sà sí ẹ àbí nǹkan bẹ́ẹ̀ yẹ, ṣó ti yẹ yìí, àwọn yẹn lè wà, àwọn yẹn ò ń ṣogun ìdílé. Ṣé wá rí àwọn ní ọ̀nà ìṣẹ̀ṣe lèmi sọ o.
Bẹ́ẹ̀ni.
Bíi òkè tá a bá tún wò ó sí nísì, wọ́n máa ṣe ìṣẹ̀ǹtáyé. Ọ̀pọ̀lọpọ̀ wa nígbà míì máa ń wà torí pé ẹjẹ́ a máa fi ìròrí Bible àti Quran gbé báwọn ṣe máa ń gbé ogun ìdílé títí wọn. Àwọn ò ní ogun ìdílé. Ìkan táwọn máa ń ní ni pé ọ̀pọ̀lọpọ̀ wa, èèwọ̀ là ń jẹ.
Èèwọ̀ yẹ òun ló ń dààmú ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ wa tó yẹ pé a mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa. Ṣẹ́rí àwọn bàbá wa ti ṣètò yẹ́lẹ̀ fún wa ní pé tó bá bí ọmọ sáyé wá ṣe ìṣẹ̀ǹtáyé, òun ni àkọsẹ̀jáyé. Ẹ rí pé àwọn pásítọ̀ yẹn ló kọ́kọ́ gbógun ti, "Ah, ẹ má mọ ọmọ yín lọ ṣe àkọsẹ̀jáyé mọ́ o, ìràwọ̀ wọn ọjọ́ làwọn ló ń wò ó, àwọn ẹni bí wọ́n máa ṣe kinní kan." And nǹkan tí àkọsẹ̀jáyé dẹ̀ fi dá ní pé gbogbo àwọn nǹkan tó lè jẹ́ ìṣubú fún ọmọ yẹn, kó má rí ògo ẹ̀ lò ní ọjọ́ ọ̀la, Ifá máa hàn gbèrègede báyìí. Á dẹ̀ wà láàárín ìyá àti ọmọ. Wa sọ fún ìyá, ìyá wa sọ fún èèyàn kan tó trust, bóyá ìyá ti àbí èèyàn kan nínú ẹbí tó yẹ pé tí nǹkan bá lọ ṣẹlẹ̀ sí ìyá ẹ̀, tí ìyá bá lọ papòdà. So tọmọ ẹ bá tí wọ́n ń dàgbà, tó bá ti ń dọmọ tó ti ń gbọ́n, wá sọ pé wá o, aṣọ dúdú ò bẹ lára mu, má máa wọ̀ o, má máa jẹ nǹkan báyìí, má máa jẹ nǹkan báyìí. Tó ọmọ yẹn tó bá ti gbọ́n kinní yẹn ni pé, ah, èmi ò ń jẹ kinní. Ẹ rí pé àwọn ọmọ míì á ní irọ́, òun ò ń jẹ ẹja àrọ. Wọ́n sọ fún un pé òun ò ń jẹ, wọ́n ti sọ fún láti kékeré nìyẹn. Ìwọ ẹ̀ ni tó bá jẹ́ nǹkan kan máa tó ti àwọn nǹkan tí mò ń sọ nìyẹn. But ọ̀pọ̀lọpọ̀ wa, ìmí ló lè jẹ́ pé ọmọ àti bóyá ìyàwó tó fẹ́ fẹ́, ọ̀pọ̀lọpọ̀ bó ṣe rí nìyẹn, ìṣọ́ra ni. Ṣé wá rí àkọsẹ̀jáyé yẹn, ìṣẹ̀ǹtáyé yẹn, òun ni àwọn èèyàn ń pè ní ìtẹ̀fá ta fi wá dàgbà yìí. Nǹkan tó yẹ kó ṣe fún wa kékeré ni o. Ó wá ń ṣe àkọsẹ̀jáyé nígbà tó ti dàgbà. Kò jẹ́ pé tó bá lọ tẹ̀fá, Ifá ò mí ni pé o máa lọ lówó lọ́la náà, o máa lówó lọ́tùnla. No, the only thing it's just going to tell you is that àwọn nǹkan míì tó máa jáde nínú odò ẹ, àwọn nǹkan míì tó máa jáde nínú ìwà wọn pé, ah, kíní gangan ni mo like máa ṣe. Wàá wọn pé tó bá dẹ̀ wá stop láti máa ṣe kíní yẹn, wàá wá rí i pé gbogbo àwọn orí ẹ tó jẹ́ kó tẹ̀ lọ́wọ́, ó kàn máa padà ni. Wàá kàn máa ah ah ah, torí pé o ti kíyèsí, o ti mọ àwọn èèwọ̀ ẹ, o dẹ̀ ń pa á mọ́. Nǹkan tó ń pè ní ìtẹ̀fá ni ìtẹ̀fá òun ṣoògùn owó. Wàá wọ̀ yóò wá pé, ah, tó bá ti tẹ̀fá, mo ti lọ lówó. No, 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 o ò lówó o. Ó máa máa ṣiṣẹ́ bí normal human being náà ni. Ó dẹ̀ máa kíyèsí èèwọ̀ ẹ, odò ẹ, gbogbo àwọn nǹkan tó jẹ́ gbà tó jẹ́ kó rúbọ, gbogbo àwọn nǹkan tó jẹ́ kó ṣe bẹ́ẹ̀ ni títọ́ bọ́.
Òwe tí bàbá wa tó bàbá olóyè ń lò yẹn, tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé bá ló ṣe máa rí ni, wọ́n ti wòye pé kò sẹ́ni, kò sólógo ìdílé kan, kò só ológo ìdílé inú òlè ìdílé ibi tí ó ṣàlẹ́jì wọn.
Wíkọ́ wọn ọmọ kójú máa là.
Wọn mọ̀ kójú máa là tó báyìí, tó bá yẹ kó wọ́n rí píkṣọ̀ ní pé ojú ìmáa là wà. Àwọn people yẹn, yes.
Àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wọ́n lè máa ṣe kẹ̀kẹ́ tó máa fò lókè. Ẹ̀ ń sùn wọ́n ní rìn lórí ilẹ̀ pẹ̀lú yín mọ́.
Wọ́n mọ̀.
Àwọn tó sì ń bọ̀
Wọ́n ti wọ́n ti wò ìdílé yẹn pé kò sẹ́ni tó lè dìde ní ìdílé yẹn jẹ́. Wọ́n ti wò pé kò sẹ́ni tó lè dìde ńbẹ̀, sẹ́ni tó lè gba adé yẹn lọ́wọ́ wọn, kò sẹ́ni tó lè gbọ̀rọ̀ adé yẹn lẹ́nu wọn. Adé yẹn, àwọn ti gbà, àwọn ti gbàgbé, wọn ò mọ̀ pé yóò padà bẹ́yìn yọ.
Tó bá mọ̀ wọn ní ṣe nà. Ìkà rántí ọjọ́ ọ̀la. Ọmọ akókà ẹ̀. Ọjọ́ ọ̀la àwọn ọlọ́yọ̀ sọ gbọ́. Kò sáṣe àṣepamọ́.
Ohun tí mo sọ nìyẹn pé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, jẹ́ ká máa kọ́gbọ́n lára nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́yọ́. A lè máa wò pé Ọ̀yọ́ ló ṣẹlẹ̀ sí. Èmi ẹ wo ọgbọ́n tí ń ṣe ọgbọ́n kékeré ni mò ń kọ́. Èmi gan tí mò ń sọ̀rọ̀, mò ń kọ́ ọgbọ́n gidi. Ẹgbọ́n tí mo mọ̀ tó kọ́kọ́ kọ́ èmi, ẹ mọ̀ ọ̀kánjú. Àwa tí a kì í ṣọmọ Odùduwà ńkọ́? Báwo lẹ kì í ṣe ṣọmọ Odùduwà?
Àwọn ọlọ́yọ̀ọ́ ló pọ̀ pọ̀ mọ́ àwọn Fúlàní.
Ẹ wá sókè. Ẹ wá sókè, uncle Ajibos, ẹ Ajíbísàn, Ṣajíbísàn ni. Ẹ click guest, kẹ wá sókè ká ṣàlàyé fún yín. So kẹ ṣàlàyé bí tẹ́ ti wá. Ẹ máa bọ̀ lókè sà. Ẹ jẹ́ ká power tap. Ẹ bàbá wa tí wọ́n ń bá wa sọ̀rọ̀, network ń já wọn, kí ló dé?
Ṣé mi?
Up tap F1444.
Yorùbá space.
Ta ni network ń jà?
Ẹ invite Èèyàn tó ní àwọn tá à ń ṣe Oòduà nǹkan àbí.
Bàbá. Network ẹ̀dùn olóò máa ń ṣe private ló fà kàtì sí.
Oòduà ni wá.
Kí ló ń já yín ni?
Ó dàbí pé network yẹn ló ń já mi o.
Ló ẹ̀yin kọ́ network.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bọ̀bọ̀ tó ní àwọn tá à ń ṣe Yorùbá yẹn.
Ẹ jẹ́ ká double tap, please.
Oòduà yẹn. Queen, ẹ gbé sókè.
Ẹ máa bọ̀ lókè.
Ṣe bẹ́ẹ̀ lè gbé sókè.
Private ló fà kàǹtì ẹ̀ sí, so kò ṣe ń gbé sókè. Private ní àfi tó bá send request. Send request so kí n lè gbé ẹ sókè. Send request kí n lè gbé ẹ sókè. So kò wá béèrè. Ọmọ Bàtálá ni yín, yes. Òun náà mo fi ní kẹ́ ẹ wá sókè ká ṣàlàyé fún yín. Ọmọ Bàtálá same same náà ni. Ọmọ Òtúfè ni wá. Kì í ṣe dandan ní kẹ́ ẹ pera yín lọ́mọ Odùduwà. Ṣe ti gbọ́, bàbá Ajíbọ́sàn?
Yes, ọmọ òtù Ifẹ̀, ilẹ̀ Ifẹ̀, ilẹ̀ tó fẹ̀.
It's a Oòduà is just a collective name. Tẹ́ bá ti gbà fún Ọbàtálá, ẹjọ́ Ọbàtálá ọmọ Oòduà náà ní sọ ti
Àwọn èèyàn àwọn èèyàn Òun ni mo fi ní kó máa bọ̀ pé ká ṣàlàyé fún wọn.
Padọ́ bí Oòduà nífẹ̀ẹ́. Ọbàtálá ò padà Oòduà. Ọ̀ráfẹ́ ò padà Oòduà.
Gbogbo ló gbà fún.
Ọbalùfọ̀n ò padà Oòduà. Àwọn Ìjẹ̀bú Òde ò padà Oòduà. Ẹnà àwọn Èkìtì fẹ́ ò padà Oòduà. Oòduà ní symbolic tó yù ní ìdúà. Orúkọ tó ń jẹ́ Kòròdú, ọ̀gá ní ọ̀gá òbí wọn. Yes, gbogbo wọn dẹ̀ jọ́gà because ọ̀gá yẹn is a symbolic name. A gbọ́dọ̀ ní nǹkan kan tá a máa dùrọ̀ mọ́ bí òpó tó mú lérò. Ah, ẹ̀ ń sùn ni Usman Dan Fodio abẹ́yàn lórí ni àwọn Fúlàní ò dúlẹ̀, òpó tó mú lérò tó bẹ̀yàn lórí ni wọ́n ẹ bá yẹ dùrọ̀ mọ́. Àdẹ̀ríjà àgbà méjì ẹ̀ ń sùn. Welcome home. Up Oòduà nation. Onórúkọ méjì tó ń jẹ́.
Ṣó ti yé yín bẹ́yẹn? So Ọbàtálá, yes, ọmọ Bàtálá, ọmọ òtù Ifẹ̀ náà nìyí. Ọbàtálá gangan, ṣé mọ̀ pé bàbá tó wà ń bẹ̀ báyìí, bàbá Ọ̀ọ̀ni òrìṣà Ọbàtálá ni. So ọmọ òtù Ifẹ̀ nìyí. Ṣó ti yé yín? Kò ṣe nǹkan kan, ó bẹ́ẹ̀ tàjú pé kẹpẹ́ra yín ní orúkọ Yorùbá lọ. Kì í ṣe pé dandan ọmọ mi sọ pé ọmọ Odùduwà, torí àwọn kì í ṣe àlàyé yẹn ọ̀tọ̀ tún ni ẹni tí a máa tún máa ṣàlàyé yẹn. Bàbá Díje ló máa ń ṣàlàyé yẹn fáwọn èèyàn tó bá fẹ́ béèrè pé ọmọ Bàtálá ni mí. Bàbá Díje mọ̀ dáadáa.
16 ló wà nífẹ̀ẹ́. Àdúgbò 16 ẹni gbogbo wa
Tèmi irú èmi sì ọmọ Èṣù ni mí, ọmọ Ògún dẹ̀ ni mí, but Ògún àti Èṣù gbà fún Odùduwà, tó ọmọ Odùduwà ni mí, so bó ṣe rí nìyẹn. So kò sí yàtọ̀.
Àdúgbò 16 tí gbogbo wa belong sí nífẹ̀ẹ́, olólórí olórí ibẹ̀ ní Ọ̀ọ́ni. Òun dẹ̀ lólórí gbogbo wa because àdúgbò 16 yẹn lẹ́tẹ̀dó sí gbogbo ilẹ̀ Ifẹ̀. Tẹ bá ti délé yín, àdúgbò tẹ wà, ẹ mọba tó wà ń bẹ̀. Yes, under ẹ̀ lẹ wà ń bẹ̀. Àdúgbò 16 ló wà ń fẹ̀, Ọ̀ọ̀ni lólórí wọn. Àdúgbò 16 yẹn ni gbogbo wa ti jáde. Wàá bì náà síbì kan bẹ̀. Tó bá ti ní àdúgbò, ta ló lórí àdúgbò yín? Ta ló bá àdúgbò yín? Lọ wádìí ẹ̀. Kẹ́tọ́ máa gí ń bí. Àwọn ò fẹ́ opinion, fact and figure la fẹ́ with evidence. Ọ̀rọ̀ bí òun ṣe opinion, kì í ṣe nǹkan téèyàn kan rò làwa ń sọ ń bí. Nǹkan tó jẹ́ òótọ́, fact. Wọn kì í argue fact and figure.
Ìjayà ló ń sọ̀rọ̀.
Opinion argue. And you cannot use opinion to justify fact and figure tó ní evidence, tó ní òótọ́ lórí. O ò lè fi opinion justify ẹ̀. Ó gbọ́dọ̀ ní fact and figure tí wọn náà máa mú wá tó máa fi counter ẹ̀, kì í ṣe nǹkan tí wọ́n ń rò tó ń pè ní assumption.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, ilé ayé ò ṣiṣẹ́ lórí belief, evidence àti proof nǹkan tó wà ní ayé ní ayé ń bá ṣiṣẹ́.
Ó rò assumption, ìyá yẹn sọ ó ní everything you base it on. No, kì í ṣe nǹkan tí o rò àbí opinion tiẹ̀.
No.
No, mú evidence wá láti back nǹkan tó fẹ́ sọ up, because nǹkan tó wà ń bí, evidence wà ńlẹ̀. Èèyàn ò tẹ̀lé débí à ń fún ẹ evidence, ìwọ ń fi opinion argue ẹ̀. We are not in the same level. Ó yàtọ̀, má fi kú wo oorun. Ah.
Opinion àti ESA.
Opinion àti
Ó fi opinion àti ESA ló fi argue. Yes, ESA.
Wọ́n mú proof jáde, wọ́n mú proof jáde, wọ́n mú evidence jáde. Ìwọ ń fi opinion òfin justify ẹ̀. Ó wá sọ pé gbogbo proof tó mú jáde ẹ̀ can be wrong information. Ok, wọ́n fún wa ní information tó ní proof tó lè fi proof ẹ̀. Ìwọ ò dẹ̀ ní nǹkan kan. Ah, because wọ́n ti brainwash ẹ. Slavery mentality tí gbogbo wa ṣe fi ń rorí, a sì máa fún yín ní mentality tẹ máa fi rorí bí èèyàn. Ọpọlọ ẹrú ló sì wà lórí majority wá ń sìn yín. Àwọn tí ò sí ló ń pariwo bá ṣe ń ṣe yìí. Yes.
Hello, ẹ kalẹ́ sà o.
Ẹ kalẹ́ mà.
Ẹ jọ, nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn ní Ìkòròdú, ọ̀gá as dòdò àbí Ọ̀gá as Boss?
Ọ̀gá. Ọ̀gá. Ọ̀gá, olórí, boss, boss, ọ̀gá.
Oh, boss ni, kò kì í ṣe ọ̀gá.
Bàbá, ṣé à ń ṣe prank bí ni àbẹ̀wò lẹ́yìn wà?
No, wọn ò gbọ́ yín dáadáa lẹ́ẹ̀kan, wọ́n ti bèrè nínú comment náà.
Mr. Ìjayà, ẹ dẹ̀ ṣe sùúrù. Ṣé ẹni tí ò bá mọ̀ ò lè béèrè question ni? Kí ni ìtumọ̀ nǹkan tẹ́ ń sọ?
Ṣẹ̀ṣẹ̀ gbọ́ Kòròdú ọ̀gá lè ní ni.
Ó náà ni mo ṣe ń tà àti
Kò yé wọn.
Wọ́n fẹ́ learn, wọ́n fẹ́ learn ni.
Wọ́n fẹ́
Ìkòròdú ọ̀gá.
Ẹ mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ yín, why are you so aggressive?
Ọ̀gá òbímọ.
Ẹ má bínú sà.
But it's a symbolic name tí gbogbo
But I'm asking you, you just explain. You don't need to be, I mean, come on.
Bẹ́ẹ̀ni ṣe máa ń sọ̀rọ̀ ni, you have to get used to it because mi ṣe máa sọ̀rọ̀ lọ́la àtọ̀túnla náà nìyẹn.
Anyway, bye bye. Ẹ ṣé gan, thank you very much. Let me
Ẹ má bínú sà. Yeah. Ẹ má bínú.
Ìkòròdú ọ̀gá, ọ̀gá òbímọ, ẹ lọ bèrè lọ́wọ́ wọn. Orúkọ ìdẹ̀ ló ń jẹ́ dọ̀là gbogbo wọn.
Wọ́n kọ sí comment.
Ó dàbẹ̀ pé pípè tẹ pé yẹn ni o clearly tí wọ́n dáadáa náà fi béèrè and the way tán fi béèrè, ó show pé wọ́n fẹ́ understand yín dáadáa ni.
Wọ́n wá sókè, wọ́n
Ìkòròdú ọ̀gá, ìlú tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹni tó ń jẹ́ ọ̀gá òun ló tẹ̀lú tó kò bímọ, orúkọ ẹ̀ ní gbogbo ìlú ń jẹ́ dọ̀la. Ṣẹ́ni gbọ́n sí.
Ìkòròdú ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́.
Ọ̀gá, ọ̀gá. Èmi gan mi ò mọ̀ tó mọ̀ rẹ̀. Èmi náà mi ò mọ̀. Èmi náà ń ṣe gbọ́lágbọ́ ní dáadáa ni o. Ìkòlòkú ọ̀gá, Ìkòròdú ọ̀gá ni ọ̀gá, ọ̀gá kàmẹ́lọ̀ wọn máa ń pè tẹ́lẹ̀ kàmẹ́lọ̀.
Ah, Ìkòròdú ọ̀gá ni o.
Boss, boss, OOGA ọ̀gá.
Àwa náà gbé Kòròdú díẹ̀. Mo gbé bí 23 years ní Kòròdú.
Gbìyànjú. So why tó ṣe sọ pé torí pé bàbá yẹn ò bímọ, wọn ò lè jórúkọ ẹ̀, torí pé ẹnìkan jọmọ ìlúkú, ẹnìkan jọmọ pákọ̀, ẹnìkan jọmọ líwẹ̀, ẹnìkan jọmọ màgbó, ẹnìkan jọmọ agẹmọ, ẹnìkan jọmọ onígunnu kóńbẹ, ẹnìkan jọmọ Yewa, ẹnìkan jọmọ sẹlẹ? Why tí gbogbo wọn ò kípa àwọn èrè jórúkọ ẹ̀? Because gbogbo àwọn tó kù yẹn, wọn ò make impact wọ́n ṣe ń jórúkọ ẹ̀. Gbogbo Ọbàtálá, Ọbalùfọ̀, wọn ò make impact tó Oòduà make ní gbogbo wọn ṣe ń jẹ́ Oòduà. Ẹ̀ ń sùn, a gbọ́dọ̀ ní òpó múlẹ́rọ́ tá a máa dì mú. Ah. Ẹ wá dé tán, ẹ wá ń da gbogbo ẹ̀rọ mi ọmọ kinní kan kinní kan kinní kan. Ṣé bàbá yín make orúkọ tí Oòduà make? Ṣé bàbá anybody nínú wa make? Àti bàbá tèmi náà ṣó make? Ṣèbí bẹ́ẹ̀ làwọn àkálìgbò ti wọ́ ọba lùfọ̀n, ṣó make orúkọ tó Oòduà make? Wọ́n dẹ̀ gbà fún nígbà ayé wọn. Nígbà táwọn bàbá wa gbà fún Oòduà, kí ló wá ń ṣàwá tá à ń ṣe yamayama bẹ́ẹ̀ tó ní òpè tọpẹlẹ rú bá jà? Ọ̀rọ̀ tèmi máa ń ash, akọni ni mí. Yes, mi dẹ̀ máa ń pariwo. Ìran màálù ló bí mi, ariwo ńlá ni màálù máa ń pa, because a gbọ́dọ̀ pariwo náà. Ìgbà tá a pariwo ṣe behave, ìgbà tá a pariwo ṣe behave. Ẹ ọ̀rọ̀ lọ́mọ létí ikú máa ń jẹ náà, àbíkọ́ à ń sọ lọ síwájú, ẹ̀ ń dá wa padà sẹ́yìn. Ẹ wá ní ẹ̀ fariwo. Ariwo ló máa ṣe náà pẹ̀lú agídí.
Wọ́n ṣe Normal tó yẹ kó ṣe normal, wọ́n ṣe normal.
Bẹ́ẹ̀ lọ.
Wọ́n lẹ lọ ṣe normal, ẹ jára yé ní brain, ẹ lọ ṣe normal. Ẹ àkúrà mára, ẹ má bọ̀ lókè, ẹ má bínú.
Wọ́n ló wálẹ̀ kan, àwọn ló wálẹ̀ kan, àwọn ló wálẹ̀ kan, bàbá. Àwọn ni wọ́n wá bèrè ọ̀rọ̀ lọ bàbá ẹ nà ó.
Tí wọ́n ti wá Ẹ òun náà mo sọ pé kọ́ wá lókè, wájú kan pé ìsàlẹ̀ ni kọ́ máa bọ̀ lókè.
Wọ́n okay.
Ẹ gbé wọn wá sókè, àkúrà mára. Ẹ mọ̀ bóyá
Ó dẹ̀ pé wọ́n ti
àwọn náà fẹ́ padà sílé ni.
No, wọ́n ti Bí báwo?
Ẹ bóyá Bóyá ọkọ̀ Ìkòròdú ni wọ́n, bóyá wọ́n fẹ́ padà sílé.
Ti sẹ́yìn. Ok.
Wọ́n mọ̀ bó ṣe máa padà sílé.
Wọ́n ti
Mr. Ijaya, Mr. Ijaya, Mr. Ijaya, ṣe rí àwọn nǹkan tí mò ń gbọ́ lẹ́nu yín, mo rí i pé ẹ ní ìmọ̀. Òun ló ṣe jẹ́ pé ńgbà tí mo gbọ́ èdè yẹn, because ṣe rí èdè Yorùbá wa yìí, mo rí i pé Èdè Oòduà, ó dà í pé
Èdè Oòduà. Bẹ́ẹ̀.
Èdè ọ̀pẹ.
Bí due to Western education àti pé ayé ní ayé ọ̀làjú, ó dàbí èdè kan tí ní last 2 months tí mo mọ̀ túmọ̀ yẹn, tá a máa ń sọ pé ojú kòkòrò, ojú kòkòrò.
Yorùbá kọ́ ló ní.
Mo á rí pé wọ́n ní kì í ṣe ojú kòkòrò, wípé ojú kòkúrò náà ń pè é, wípé kì í ṣe, kò sí nǹkan tó ń jójú kòkòrò.
Ojú kò kúrò.
Bẹ́ẹ̀ ni.
So àtìgbà yẹn mo ti ń fẹ́ láti máa gbọ́ èdè Yorùbá dáadáa because
Èdè Yorùbá kọ́ là ń sọ, èdè ọ̀pẹ.
Oòduà, èdè Oòduà ó ní ìtumọ̀.
Kò tí ì mọ́ra ni.
Ẹ̀hẹ́n, àwọn èdè Oòduà ṣèbédè tí Ọ̀rànmíyàn mú kúrò ń fẹ̀ làwọn ọmọ ẹ̀ ń sọ.
Èdè tó dùn wá ń sọ náà.
So Mr. Ìjayà,
Ṣèbédè tí Ọ̀rànmíyàn mú kúrò ń fẹ̀ náà làwa náà ń sọ, làwọn bàbá tiwa náà mú kúrò ń fẹ̀.
Mr. Ìjayà, ẹ má ẹ má Ẹ má bínú, with due respect, kò yé yín sìn ṣẹ́rí púpọ̀ ni ènìyàn lè learn from you, but approach yín irú ń sìn yẹn dẹ́rù bà mí torí jọ́ mi báyìí màá rò pé ah, wọ́n ti jẹ́ kí n tún béèrè nǹkan kan o.
Good teacher nìyẹn àtíṣà tó bá jẹ́ teacher ni tíṣà yẹn bá fẹ́ mọ̀.
Bàbá ẹ bẹ́ẹ̀ tí lórúkọ wọn Ìjáyà Ìjàyà. Wọ́n ní wọ́n jẹ́rù bá wọn.
Irú tíṣà tó wà á ṣì báyìí ló gbọ́dọ̀ mọ nǹkan tó ń sọ.
Ok, so Ìjayà ní àbí? Ìjayà ní
Orúkọ wọn gangan nìyẹn.
Orúkọ ló ń
Nǹkan tẹ́mi máa wá ṣe ni pé mo ní màmá mi 97 years old, wọ́n dẹ̀ ní the boyfriend, àwọn ni máa gbé fún yín.
Orúkọ wọn gangan. Ó tiẹ̀ ti dá abẹ́ yẹn. Ó dá abẹ́ yẹn. Àwọn irú kan bẹ́ẹ̀ náà ni bàbá máa ń like.
90
Ìyá mi máa kí ìyá mi máa láyé 99 years.
Ẹ like bàbá ẹ jẹ́ kí màmá.
Àní Mọ́mì mi níbi wọ́n ní màmá mi ní the boyfriend, mo ti bá wọn rí Ìjáyà.
Ìyá mi ló máa bá ìyá yín jà. Pé ta ló
Ìjáyà ní boyfriend màmá mi, 97 years old.
Ìyá 97.
Ìyá 99 tó máa dùn gan.
Ẹ ṣé gan na, thank you so much.
Nǹkan bẹ́ẹ̀.
I got to go, ma.
Ẹ ṣeun bàbá. So ẹ má bínú. Bí a
Ẹ má pè mí bàbá,
Bàbá mo ṣe máa ń sọ̀rọ̀
ṣe ń ṣe náà
bàbá
nìyẹn o, kì í ṣe pé mò ń jà o.
We are one. We are one.
Bàbá, ẹ má pè mí bàbá mọ́, mi ò ń ṣe bàbá. Kí ni àdéjọ 35 lẹ́ ń pè mí bàbá?
Kò máa ń ta bàbá náà lọ, àkùkọ ló ń da adìyẹ ló ń da àkùkọ.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kékeré là ń tọ́jú, òun ló máa di bàbá lọ́la. Ọmọ kékeré obìnrin tẹ̀ ń tọ́jú, ó ń bàa di grandmother. À ń tọ́jú wọn fáwọn tó máa bó wọn jẹ ni.
Máa yé ga.
Àtẹ̀kọ́tẹ̀sí mi mo ti mí sí yín. Ẹni tí mo sọ pé bàbá ìpínlẹ̀ wa mo ti mí sí
Gbogbo àwọn kan tẹ̀ ń kó pamọ́ lẹ́yìn táwọn obìnrin wa tó
Mo ti mí sí yín, màá ti rẹ́rìn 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 rẹ́rìn. Yéé wọ́n lọ ó ga.
Bàbá ní ojú kò kúrò.
Ojú kò kúrò.
Kò kúrò, ojú kòkòrò.
Bọ́ ojú ojú kòkòrò wá, ojú kòkòrò wá.
Èdè máa ń ṣe. Gbogbo àmọ̀ pé nǹkan tó mìíní náà nìyẹn.
Nǹkan tó mì náà nìyẹn.
The same thing ló ń sìn.
Ojú kòkòrò. Olójú kòkòrò ni.
Ojú kòkòrò, ojú kò kúrò. Yorùbá ó di Yorùbá, tó mẹ́ni èdè ló ṣe.
Orí ọba tàn sórí, orí ọba tàn sórí, orí ọba tàn sórí Yorùbá.
Ẹ̀yin wọ́n family mi Ifákúnmi lójú ní sọ́ọ̀lì mú wa. Gbọ̀ngbà táwọn Mùsùlùmí àti Kírísítẹ̀nì wọ̀, wọ́n ní Ifá yẹn tà wọ́n lójú, wọ́n wá yọ áì kúrò. Nígbà tó wá yọ áì yẹn kó wá di Ifákúnmi lójú tí ò ní mí nì. Ta ló gbé ku sójú? Ta ló gbé ku
Fákun sójú.
Kí lẹ ní wọ́n gbé kúrò yìí?
Ta ló jẹ́ fuck you?
Bàbá, kí lẹ ní? Bàbá, kí lẹ ní wọ́n yọ kúrò yìí?
Sọ́ọ̀nì mi.
Wọ́n yọ áì kúrò.
Ifákúnmi lójú.
Ó wá di fákun. Ó wá jẹ́ fákun sójú.
Bàbá yẹn níyàwó kò bímọ. But wọ́n ní Ifá Ifá ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ok, Ifá Ifá kún mi lójú. Wọ́n wá yọ áì kúrò náà, wọ́n di fákún lójú.
Bàbá wa yẹn níyàwó. Ìyàwó yóò wá, ẹ máa gbọ́.
Ta ló fákun lójú?
Ah, àwọn èèyàn burú o.
Bàbá yẹn níyàwó, ìyàwó yóò wá bímọ. Wọ́n ṣàǹfẹ́ nǹkan ẹ̀ lọ. Wọ́n ní kó fẹ́ ìyàwó mi, ó ní kó fẹ́ ìyàwó mi. Ṣé mọ̀ pé àwọn bàbá yẹn máa ń ní àṣírí pẹ̀lú lọ́wọ́ ìyàwó wọn? Ó ní Ifá sọ pé òun máa bímọ ọjọ́ kan ṣá. Ìyàwó ẹ̀ wá ti wà over 50. Bó ṣe lóyún nìyẹn. Ó wá bímọ. Ó wá ní kí ló bí?
50.
Ó wá ní ọkùnrin. Ó wá ní Ifá kún mi lójú. Ifá jọ mí lójú. Èdè Ìjẹ̀bú ló fi sọ Ifá, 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 Ifá kún mi lójú. Ifá yìí kún mi lójú. Àfìgbà tí Ifá wọ́n ṣe sọmọ yẹn ní Ifá kún mi lójú nìyẹn. Ìgbà tó wá mú ẹ̀sìn Mùsùlùmí
So èdè Ìjẹ̀bú ni ìtumọ̀ ẹ̀ ni pé Ifá jọ mí lójú ni ìtumọ̀
Ifá jọ mí lójú. Ifá yà mí lẹ́nu. Bọ̀dẹ̀ èdè Ìjẹ̀bú ló fi sọ. Ó ní
Èdè Ìjẹ̀bú ló fi
Tẹ́ bá ti ń gbọ́ Fákúnlé, Fákalẹ̀,
Wọ́n ṣe sọ ọmọ yẹn ní Ifá kún mi lójú nìyẹn máa gbọ́. Ìgbà táwọn ọmọ
Ifájẹ́milúsì, àwọn Ìjẹ̀bú ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ifá tó wà níwájú yẹn, Ifá kún mi lójú, ọ̀nà ń tà wọ́n lójú, ọwọ́ ayọ̀ áì kúrò.
Lójú.
Lójú, Fákún mi lójú di gbé sójú, fakun símú, fakun sétí, ẹ́ kò ní mí nì.
Wọ́n wá ń pè ní dáadáa.
Ẹ́ ìgbà tó òyìnbó máa kà á, òyìnbó ní mo lọ, ìgbà tí mo dé ìlú yìí, mo lọ register pẹ̀lú doctor.
Wọ́n lọ pé Ifá
Ìgbà tó fẹ́ porúkọ mi, òní ẹ̀ sọ wípé first time, ó ní, "I don't know how to pronounce this name." Ó ní, "Who is fuck you?"
Ní bá náwó sókè. Bọ́ tó bá jẹ́ Ifá ni, ó sì máa kọ́kọ́ pé Ifá, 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 máa lọ́wọ́. Bọ́ ó ti yọ áì kúrò, aṣẹ ní ṣẹlẹ̀. Ẹ́ orí kọ́ wọ́n lọ gbẹ̀sìn àjòjì. Wọ́n wá borúkọ jẹ́, orúkọ wá di gbẹ́kun sójú, gbẹ́kun símú, gbẹ́kun sẹ́nìtìn. Ẹ́ because ẹ bá wà ní school náà.
Èdè ìlú yín gan dẹ̀ tí ẹ wá ní.
àwọn máa ń fi wá ṣe ẹ̀yẹ lórí Sunday mo wá, yes or no?
Yes. Ah.
Torí ẹ̀sìn àjòjì.
Gbogbo wa ni, gbogbo àwọn òbí, gbogbo àwọn ìyá wa ni o. Fún mi láyọ̀, Olúwa fún mi láyọ̀, agbọ́ fún mi fún mi, fún mi, fún mi láyọ̀ ni o, Olúwa fún mi láyọ̀.
Ẹ̀yin tẹ́ ti ṣe wá. Àwa ń Ẹ bá yé wa jẹ́, Ẹ bà identity wa jẹ́,
Agbọ́ fún mi, fún ẹ ní kíni? Àwọn ni fún mi lámàlà, fún mi ní fùfú. Àgàgà àwọn tó ń jẹ́ fún mi, ìyàwó máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ gan ní school. Fún mi lámàlà, fún mi ní fùfú, fún mi ní bisikíìtì, fún mi ní kinní kan, fún mi ní aṣọ ẹ̀, fún mi ní pátá ẹ̀.
Wait, ṣẹ́rí Orúkọ kankan ò ṣe fún mi láyọ̀. Ifá fún mi láyọ̀ ni. Ṣẹ́rí anyway tó bá ti rí Olúwa, ìsá kò jẹ́ pé Ifá or Èṣù ni. Wọ́n wá yọ, wọ́n wá
Anything, anything, anything,
ẹni tó bá ti rí Olúwa ń bẹ̀, á lo Olúwa ṣe kinní kan fún mi.
Ifá, Àwọn Fáṣọlá, Ifáṣọlá ló ń jẹ́ Fáṣọlá, Ifáṣọlá ló ń jẹ́.
Ifá fún mi, Èṣù fún mi, òun la máa ń sọ Ifá fún mi, kò sí Olúwa.
Fáṣọlá.
So gbogbo wọn wá lọ rí Olúwa.
Àwọn Ifáṣọlá, wọ́n sọ di Fáṣọlá.
Ifá ni wọ́n yọ ayé kúrò. Bí Ifá kún mi lójú, Ifá kún mi lójú ni. Fáṣọlá, Ifáṣọlá ni. Ifágbẹ̀yìn, Ifágbẹ̀yìn.
Àwọn èèyàn. Gbémi, Olúwa gbé mi ga ńkọ́? Olúwa gbé mi ga.
Ìyẹn ò ní
Olúwa gbé mi ga ńkọ́? Á di Gbẹ̀ngà, Gbẹ̀ngà.
Ẹ wọ́n á ṣèjẹ̀ sí Gbẹ̀ngà.
Àti wọ́n ti jẹ́ gbogbo nǹkan. Ah,
Ifá gbé mi ga.
Ifá gbé mi ga bí Èṣù gbé mi ga.
Ifá gbé mi ga ni Èṣù Èṣù gbè mí.
Ọ̀ṣun gbé mi ga.
Wọ́n á gbé Èṣù gbè mí.
Ọ̀ṣun gbé mi ga.
Orúkọ yẹn wá ní kò ní wá ní gbè mí. Kí ló jẹ́ gbè mí?
Ìgbà táwọn ẹ̀sìn yẹn dé lọ́bẹ̀rẹ̀ tí máa yọ orúkọ yẹn.
Olúwa gbè mí níjà.
Àwọn ẹ̀yẹ ló fi pọ̀ kí gbogbo ẹ̀ ọ̀.
Olúwa gbè mí níjà. Bọ́n ṣe ṣe nìyẹn. Olúwa gbè mí níjà ńkọ́?
Ojú àwa dẹ̀ ti là.
Ifá ni Ifá gbè mí.
Ara ń kan wá.
Ifá gbè mí.
Ifá gbé mi ga.
Brọ́dà mi Brọ́dà mi kan náà jẹ́ Gbèmí. Olúwa gbèmí. Olúwa gbèmí Ifá ni.
Olúwa gbè mí, Ifá gbè mí.
Ifá gbèmí.
Wọ́n tó bá ti lọ gbè mí, ẹ̀ níwèé tó jẹ́.
Ifá gbè mí gangan Yeah, anywhere tẹ́ bá ti rí Olúwa, Ifá ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ifá ni.
Ifá lọ yọ kúrò lọ́wọ́ àrífẹ́.
A gbọ́dọ̀ pọ́n fálé. A gbọ́dọ̀ gbogbo àwọn orúnmalẹ̀ wa yẹn.
Àwọn ẹ̀sìn yẹn, ẹ̀sìn yẹn,
Tap tap tap.
Yọ Ifá kúrò.
Àti wọ́n wá ṣe ó nìyẹn. Our identity ṣe pàtàkì.
Ẹ̀yin náà ìwò Ifá kún mi lójú, ẹni Ifá kún mi lójú, kí ló jẹ́ Ifá kún mi lójú?
Our identity ṣe pàtàkì. Orúkọ wa, èdè wa, àṣà wa, ẹ̀sìn wa, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Kò ní mínì. Kò ní mínì mọ́.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Example ara tèmi nìyẹn o.
Ìyẹn ló
Ifá kún mi lójú. Wọ́n pè ní Ifá kún mi lójú.
Orúkọ wa.
Tẹ bá ti rẹ́ni tó ń jẹ́ Gbèmí,
Tó bá jẹ́ pé Ifá, Ifá, Ifá gbèmí, Ifá, Ifá kún mi Wọ́n ti mọ̀ pé ìdílé onífá lélẹ̀, wọ́n ti mọ̀.
ẹ ó lè jẹ́ Ògún gbèmí.
Ògún gbèmí, Ògún yọmí, Ògún gbẹ̀ngà, ìdílé Ògún ni. Ah, a ti so ṣe so many things. Èṣù gbèmí, Èṣù pọ́n mi lé, Èṣù tì mí lẹ́yìn.
Ẹ mọye ẹ ìran wa. Ifá ló máa ń gbà wàhálà.
Yes, Èṣù fún mi láyọ̀.
Ifá ló máa ń sọ̀lá fún wa.
Bẹ́ẹ̀ ni, Fágbàmílà.
Èṣù gbé mi lékè.
Ifá máa ń tàṣírí fún wa. Ifá ló máa ń tọ́ wa sọ́nà.
Ifá gbà mí là.
Ẹ wá ní Jésù. Ta ni Jésù tọ́ sọ́nà? Ṣé Jésù dé mi ni? Àbí Jésù ń sọ Yorùbá? Ṣé Jésù ń jẹ̀bà? Àbó ń jẹ̀fọ́?
Tap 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 tap.
Ẹ̀ nọ́mà, àbí Jésù ń jẹ̀fọ́ kọ́? Ṣé Jésù mọ̀ gún Àbó máa jẹ mọ́?
Kò mẹ̀fọ́ ń jẹ o.
Ṣé Jésù mòrò? Ẹ̀ nọ́mà. Ẹ́
Jésù ló sàbí o.
Tátẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ gangan àmọ́ wọ́n kàn mú ẹrú wá fún yín. Ẹ̀yin náà wá ń pe lórúkọ Jésù. Òyìnbó ló dá Jésù lẹ̀. Òyìnbó ló dá pásítọ̀ lẹ̀. Pásítọ̀ ń ṣe èèyàn Ọlọ́run. Yorùbá ló ní Ọlọ́run. Òyìnbó ló ní Christianity. Òyìnbó ló dá evangelism sílẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́, kò sí pásítọ̀ tọ́lọ́run bá sọ̀rọ̀. Ó ń dream ni o, psycho ni o. Ọlọ́run, òyìnbó ló mú gbogbo concept pastor, evangelist. Èèyàn òyìnbó ni yín, ẹ kì í ṣe èèyàn Ọlọ́run. Kò sí pásítọ̀ tó jẹ́ èèyàn Ọlọ́run. Ṣọlọ́run ló fún yín lẹ́sìn ni àbóyìnbó? Ṣọlọ́run ló mú Christianity wá sí ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà? Àmọ́ pé Yorùbá yẹn kò ní tètè tán lẹ́nu wa, òun la dàgbà mọ́.
Yahoo name. Ṣé Ọlọ́run ló mú Christianity wá sílẹ̀ Oòduà? Ṣé Oòduà mọ Christianity? Ṣó mọ Muhammed? Ṣèbó òyìnbó ló mú wá? Báwo lẹ ṣe wá jẹ́ èèyàn Ọlọ́run? Èèyàn òyìnbó ni. Ọlọ́run bá yín sọ̀rọ̀? No. Methodology tóyìnbó mú wá tẹ́yìn tẹkọ̀ fi ń ṣe psycho nínú ilé yín. Yes, ló bá yín sọ̀rọ̀. Kò sí nǹkan tó jẹ́ pé Ọlọ́run bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀ láyé o. Kò bá yàn sọ̀rọ̀ rí, kò dẹ̀ ní bá yàn sọ̀rọ̀ láyéláyé. Yes, kò bá Mósè sọ̀rọ̀. Mósè ló kọ Bible. Gbogbo Peter sọ̀rọ̀, Matthew sọ̀rọ̀, Joseph sọ̀rọ̀, ẹ ẹ ẹ ẹ ẹ kíní kan sọ̀rọ̀. Mósè ló sọ gbogbo ẹ̀, ó náà ń rí lójú àlá. Mósè ló kọ Genesis lójú àlá. Àlá àlá ló fi kọ gbogbo Bible from Genesis to Revelation. Mósè ló kọ, ojú àlá ló fi kọ gbogbo ẹ̀. Ẹ̀ ń sùn, ẹ̀ rí báyìí náà, gbogbo àlá tẹ máa ń lá, èèyàn máa ń kú ni. Ẹ̀ nà ẹni tí yà ń jẹ tí ní òògùn, kí ló máa rí lójú àlá? Àwọn tí yà ń jẹ ẹgbẹ́ ẹ̀ ló máa rí nà, àwọn bẹ́ẹ̀ ni tó ń kú ló máa rí nà, òun gan ronú kú.
Ẹni tó rówó e lójú àlá tó ń dunnú kó tẹ́ pamọ́ṣẹ́ rẹ̀
Ẹ èèyàn máa lọ gbogbo yín làlá yín máa ń ṣe. Báyìí tó òyìnbó ń lálàá fún síra wọn. Òyìnbó mélòó ló sàlá fún ẹ next door neighbor? Ẹ bá wa sọ̀rọ̀ ọlọ́gbọ́n. Àní àti jí, ojú wa ti là. Àlá tájá bá lá, inú ẹ̀ ló máa ń gbé. Nǹkan téèyàn bá ń rò lọ́kùn ẹ̀ ló máa ń rí lójú oorun. Ẹ gbà bẹ́ẹ̀. Ìwọ tó mọ̀ pé Boko Haram ń pààyàn kiri, aláwo ló máa lá, àlá kú ló máa lánàá. Because o mọ̀ gbà tó máa wọlé. Bọ̀ tó bá ń gbé lùsẹ́bọ̀ tí billionaire tó surround ẹ, aláwo ló máa lámọ́jú. Alábẹ́sẹ̀ máa di billionaire níjọ́ kejì lẹ́ máa lá. Bẹ́sẹ̀ máa kó àwọn èèyàn jẹ. Gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wáyé dẹ́pẹ́ yìí nìkan lẹ̀ ń lálàá? Wáyé tóyìnbó ń lálàá síra wọn? Wáyé tóyìnbó ń lọ sórí òkè? Wáyé tóyìnbó kì í gbàdúrà tí ìṣòro bá dé? Solution ló máa ń wá sí.
Bẹ́ẹ̀ ni.
Wọn lọ ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin wá fi gbogbo ọ̀rọ̀ tiwa, ẹ fi kọ́ lọ́run lọ́rùn. Ẹ́ ìlú wo lọ́lọ́run tò? Ìlú wo lọ́lọ́run control? President wo lọ́lọ́run pàṣẹ fún? Ẹ bá wa sọ̀rọ̀. Governor mélòó lọ́lọ́run bá sọ̀rọ̀ tó ní kó má fìyà jẹ yín?
Tá a bá jí láàárọ̀, a máa gbàdúrà.
Ẹ
Tá a bá wọ toilet, a máa gbàdúrà.
Ẹ nọ́mà.
Tá a bá jáde, a máa gbàdúrà. Tá a bá débi iṣẹ́, a máa gbà. Kí ló dé? Wọ́n dẹ̀ wá fi kí ló dé? Ah, sọ́nà òróró tó yẹ ni kí wá ló le tó yẹ?
Wọ́n ní kẹ́ Wọ́n ní kẹ́ máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀.
Tara wa ṣẹ̀tọ́ wá le tó yẹ.
Ta ló ń control the state? Ṣé gómìnà ni àbọ́lọ́run?
Ẹ máa gbàdúrà láìsinmi láìṣàárẹ̀.
Ta ló ń make decision ní state? Ṣọlọ́run ni?
Orí àdúrà ni wọ́n á kú sí.
Àbí gómìnà? Ta ló ń gba allocation? Ṣọlọ́run ni àbí gómìnà? Ẹ bá wa sọ̀rọ̀ ọlọ́gbọ́n. Ta ló máa tẹ́ títì? Ṣẹ́ni tó gba allocation ni àbọ́lọ́run tí ò gba nǹkan kan? Ṣọlọ́run control gómìnà ló fi àjẹ wá? Ṣé gómìnà ọmọ Ọlọ́run ní oṣù mọ̀ nǹkan tó yẹ kó ṣe? Ṣé Ọlọ́run bá gómìnà sọ̀rọ̀ ló kówó jẹ, ló tún lọ ń kówó sọ́wọ́ òyìnbó lórí káwọn máa gbàdúrà? Ẹ nọ́mà, ẹ tí ì jí náà ọ amalakùn mọ́mọ́ yín lórí ariwo lẹ máa gbọ́. Ẹ tí ì jí. Ta ló make decision state? Ṣọlọ́run ni àbí gómìnà? Ẹ bá wa sọ̀rọ̀ náà. Ta ló ń kówó fún kó tún state ṣe, kó tọ́jú gbogbo wa?
Ìjayà.
Public law and order, corporate security, ṣọlọ́run ni àbí gómìnà?
Wa ní ah Wa ní kọ́lọ̀ tiẹ̀ ṣe.
Ṣé Ọlọ́run tó gba allocation tó máa tọ́jú yín?
kó tiẹ̀ kó sí wọn nínú.
Ṣọlọ́run gba allocation? Ṣọlọ́run gba allocation tó kówó yín jẹ? Wàhálà ò lẹ wá kó sọnù?
Wọ́n ní kọ́lọ̀ tiẹ̀ ṣe kán múná NEPA wá báyìí kí tiẹ̀ wá lọ́ṣọ. Wọ́n á tún máa gbàdúrà fọlọ́run fún iná NEPA.
Ọlọ́run ló soná, ló soná. Ọlọ́run ló máa ra transformer. Ọlọ́run ló máa ra transformer.
Transformer.
Ẹ tún ra transformer lówó ara yín àbí local government gbé wá? Ẹ tún lọ ń gbàdúrà sọlọ́run kájẹ́ má wọ̀. Ṣé àjẹ́ ò nídìí náà lé ẹ̀? Kájẹ́ má nàjú mọ́. Ṣáàjẹ́ lè sun lókun? Ṣé inú àjẹ́ dùn bóyá ń sun lókùnkùn? Àbóṣó àbí babaláwo àbí lẹ́bẹ̀lógún? Ṣé ni wọ́n dùn bóyá ń sun lókùnkùn? Ṣé ni wọ́n dùn bọ́ọ̀ ṣe gbégbèsè ayé tó dáa? Ṣé woman being kọ́ ni wọ́n? Ṣé èèyàn kọ́ ni babaláwo? Ṣé ìwìn ni? Ṣé èèyàn kọ́ ni governor? Ṣé èèyàn kọ́ ni gbogbo wa? Ṣé ẹ̀ dẹ́ ìwá ìta ṣe wá mọ nǹkan tó yẹ tó tọ́ ta lè wá ṣe fúnra wa tá bá múlẹ̀ ayé wa dùn?
Ẹ jẹ́ ká power tap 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 tap, please.
Ṣé anybody kọ́kọ́ ló máa kú lọ́la? Ẹ ṣá ń gbówó lọ sọ́run.
Ẹ má jẹ́ kán cut wa dànù, ẹ jẹ́ ká power tap.
Wọ́n ní gómìnà ń kówó tó ń jí, ta ló ń kó pamọ́ fún? Gómìnà mélòó ló ti lọ tó jí owó rẹpẹtẹ tí ìrun ẹ̀ tó ṣoríire lẹ́yìn ìgbà tó kú tán? Ẹ rí i pé àwa là ń ṣera wa, torí pé ọpọlọ kúkúrú lẹ ní. Wọ́n máa ń pè ní micro brain, micro brain, micro, micro, micro brain, ọpọlọ kékeré. Tí wọ́n dè mọ́kàndé yín mọ́lẹ̀ ni o, because you can become macro. Macro lọ́pọlọ ńlá. Ṣèbí ọpọlọ ńlá yẹn náà, ṣé ó pọ̀ sí ni? Ṣé bí ó rorí bígà ni ló ṣe di macro? Ṣé wọ́n bu ọpọlọ míì sínú ọpọlọ yẹn ni tó fi kúrò ní micro? Ṣé ẹ̀yìn rí pé ìgbésí ayé wa, ọwọ́ wa ló wà láti túnṣe? Wáyé tá a fi àjẹra wa, wáyé tá a ṣe lè make ilé ayé easy fúnra wa, wáyé tí àwọn tá a gbé sípò tó ń pa owó ìlú tí ò ń ṣe company bàbá wọn tí wọn ò lè ná fúlù, ṣé èèyàn bẹ́ẹ̀ lè náwó ara ẹ̀ fún yín? Ẹ ṣé àìrí pé ó yẹ ká flush gbogbo àwọn olórí yìí kúrò? Anybody that is part of the problem cannot be part of solution because there will be a conflict of interest. Ó máa protect nǹkan tó ti ṣe àṣemáṣe tó ti ṣe. Ṣẹ́ni tó ti ṣàṣemáṣe, ṣé lè fún wa solution? Ẹ̀ ń sùn tàwọn lè sọ fún wa, ó ní kí gbogbo wa ká dìde tán, ká kick any bad government, kick them away. Ẹ̀ ń sùn, ẹ̀rí káwọ́rọ̀. Wọn ò lè pààyàn mọ́ sìn, wọn ò lè pààyàn mọ́, wọn ò lè. Ojú gbogbo ilé ayé ti là, gbogbo ìbọn tó ń bà yín lẹ́rù yẹn, wọn ò lè kó yẹn jáde mọ́. Ayé àtijọ́ nìyẹn. Ẹ̀yin jẹ́ ká dìde, káwọn ọba máa pààyàn. Let test the water. Ẹ abẹ́rẹ́ ibi tí Áfíríkà ń lọ ni. Áfíríkà ló nà la, but àwọn bad leaders tó ń fà wá sẹ́yìn yìí, they must go. Yes, bí ọlọ́yọ̀ náà ṣe máa kúrò lọ́gọ́ ọjà náà nìyẹn. Ọlọ́yọ̀ must go too, because a gbọ́dọ̀ cleanse inú ilé yẹn, inú ilé yẹn, inú ilé yẹn, nínú ilé yẹn. A gbọ́dọ̀ cleanse ẹ̀, ká pure ẹ̀, ká tó lè bára àtajà. Kò sí ìjà tá a fẹ́ bára àtajà ń sìn o. Àwọn ọlọ́yọ̀ máa gbàbọ̀dè because wọ́n ṣara wa, they are totally stranger. Wọ́n wá gbé orúkọ lé wa lórí bí àwọn Fúlàní ṣe gbórúkọ lé Haúsá lórí. Wọ́n wá fẹ́, wọ́n pa history wa rẹ́. Wọ́n ò fẹ́ máa gbọ́ nǹkan tó ń jẹ́ Oòduà because wọ́n mọ̀ pé ọmọ Oòduà yẹn ni wá. Tábà tó Oòduà yẹn bá jí, gbogbo wa máa jí. Bọ́ Yorùbá yẹn, wọ́n fi suppress wa, wọ́n fi suppress wa. Ojú wa ò là àmọ́ra wa, àṣà kì í ṣe Yorùbá. Ẹ má jàjẹ mọ́. Èpè tó pọ̀ lórí orúkọ yẹn gan. Kò sẹ́ni tó ṣépè fún Oòduà rẹ̀, wọ́n máa ń wúre ni. Yes, àníbi tó gbá ti wá kò tó bá ti tíbẹ̀ yẹn bá ti parun, wọ́n fẹ́ kíbẹ̀ yẹn parun. Tó bá ti parun jẹ́ ìwé nobody. A máa di gypsy, a máa di gypsy náà. Ṣẹ̀ríà wọlé, Christian a máa jà á nínú ẹnu mọ́. Àwọn alákatakítí akọ̀bọ̀ wọlé. Tá bá ti sorísun yẹn nù, wọn ò dẹ̀ lè tọ́ọ̀ṣì orísun yẹn because ọmọ yìí pé ah, nǹkan tó wà ń bẹ̀, ẹ̀mí wọn ò gbé, wọn ò lọ síbẹ̀ yẹn. Ọ̀yọ́ ló fẹ́ gbà wọlé. Àwa fèsì ibẹ̀ yẹn last. Tó bá ti mú gbogbo àwọn mọ́lẹ̀ tán, ibẹ̀ yẹn á jẹ́ Last battle.
Ó kẹ́ ẹ ti fẹ́ lọ sùn sà. Àti gbọ́ yín o, ẹ ṣé gan-an ni o. Kò sí problem bàbá, ẹ ṣé, ẹ kú náwó wa.
Ó sọ yín, mo dúró.
No, bàbá wa tí wọ́n kí yín ni. Wọ́n ló dàárọ̀, wọ́n kí yín.
Ẹ play fídíò Imam Ọ̀fà yẹn.
Ìmáàmù Ọ̀fà kí lẹ ti send sí mi?
Ẹ play.
Ok.
Ẹ kú wájú o.
Bàbá lé ní
Ẹ káàbọ̀ sá.
Àbọ̀rọ̀ àbọ̀, àbọ̀rọ̀ àbọ̀.
Ẹ kú àtàrọ̀.